Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, a kú dédé àsìkò yìí. Ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ ẹ ti rí fídíò ayẹyẹ ìsìnkú màmá ilẹ̀ Yorùbá, ìyàwó bàbá wa Professor Banji Akíntóyè? Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ bó ṣe lọ nílùú Èkìtì? Tẹ́ ẹ bá mọ̀, ó yá, ẹ jẹ́ ká jọ wò ó.
Good, you can start it. You can start. Start now.
Àwọn ìjọ orí kẹta. Ní orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Olúwa, fún ìránṣẹ́ rẹ̀ olóògbé Madam Juliana Olúbùsọ́lá Akíntóyè ní ìsinmi àìnípẹ̀kun. Èmi ti fi Olúwa kẹ́wájú ní ìgbà gbogbo, nítorí tí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣì ní.
Nítorí náà ni kì í ṣe tí ògo mi sì yọ̀, èmi yóò sì ní ìrètí.
Kí ìwọ kí ó fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́.
Ìwọ ó fi ìparun ìyè hàn mí, níwájú rẹ ni ẹ̀kún ayọ̀ wà, ní ọwọ́ ọ̀tún rẹ ni inú dídùn wà láéláé.
Olúwa, fún ìránṣẹ́ rẹ olóògbé Madam Juliana Olúbùsọ́lá Akíntóyè ní ìsinmi àìnípẹ̀kun.
Ìmọ́lẹ̀ rẹ̀ sí lára títí láé.
Olúwa wí pé,
Máa follow.
Èmi ni àjíǹde àti ìyè.
Ṣọ́ra o.
Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, síbẹ̀ yóò yè. Ẹnikẹ́ni tó bá sì ń bẹ láàyè, tí ó sì gbà mí gbọ́, kì yóò kú mọ́ láéláé. Kì í ṣe ikú, tàbí ìyè, tàbí àwọn áńgẹ́lì, tàbí àwọn ìjòyè, tàbí àwọn alágbára, tàbí ohun ìsinsìnyí, tàbí ohun ìgbà tí ń bọ̀, tàbí òkè, tàbí ọ̀gbun, tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nípa Kristi Jésù Olúwa wa.
Èmi ti ja ìjà rere, èmi pa ìgbàgbọ́ mọ́. Láti ìsinsìnyí, a fi adé òdodo lélẹ̀ fún mi, tí Olúwa olùdájọ́ òdodo yóò fi fún mi ní ọjọ́ náà. Kì í sì ṣe èmi nìkan, ṣùgbọ́n pẹ̀lú fún gbogbo àwọn tí ó fẹ́ ìfarahàn rẹ̀. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ, àti pé òun ó sì dúró lórí ilẹ̀ lẹ́yìn ọ̀la. Nípa ti ara mi, bí kòkòrò tilẹ̀ ba ara yìí jẹ́, ṣùgbọ́n ní ẹran ara mi ni èmi ó rí Ọlọ́run, ẹni tí èmi ó rí fún ara mi, tí ojú mi yóò sì rí, kì í ṣe ti ẹlòmíràn.
Please, what are you doing outside? Move forward. Don't waste time.
Be read organically. Last verse shall read together. Orin Dáfídì 90. A ó kà ní àkàkà. Ẹsẹ̀ tó kẹ́yìn, a ó jọ kà á. Olúwa, ìwọ ni o ti ṣe ìdúró wa láti ìrandíran. Ó sọ èdè bí ìbàjẹ́. Ó sì wí pé, ẹ tún padà wá, ẹ̀yin ọmọ ènìyàn. Mú wọn lọ bí ẹni pé nínú ìṣàn omi, wọ́n dàbí oòrùn ní kùtùkùtù, wọ́n dàbí koríko tó dàgbà sókè. Nítorí àwa di ègbé nípa ìbínú rẹ, àti nípa ìbínú rẹ ara kò rọ̀ wá. Nítorí ọjọ́ wa gbogbo yípo lọ nínú ìbínú rẹ, àwa ń lo ọjọ́ wa bí àlá tí a rọ́. Ta ni ó mọ agbára ìbínú rẹ? Gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ, bẹ́ẹ̀ ni ìbínú rẹ. Padà, Olúwa, yóò ti pẹ́ tó? Yí èrò rẹ padà ní ti àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Mú inú wa dùn bí iye ọjọ́ tí o ti pọ́n wa lójú àti iye ọdún tí àwa ti rí búburú. Jẹ́ kí ẹ̀rù Olúwa Ọlọ́run wa máa wà lára wa, kí ó sì fi ìdí iṣọ́ wa múlẹ̀ lára wa, bẹ́ẹ̀ ni iṣọ́ wa ni kí ó fi ìdí rẹ̀ múlẹ̀.
Kọ́ríńtì kejì orí 5. Nítorí ẹni tó wà ní ìjókòó láti gbọ́. Kọ́ríńtì kejì orí 5, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1. Nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa ti ayé bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́, ti ayérayé nínú àwọn ọ̀run. Nítorí nítòótọ́ àwa kérora nínú èyí, àwa sì fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wá wọ̀ wá. Bí ó bá ṣe pé a ti wọ̀ wá ní aṣọ, a kì yóò wà ní ìhòòhò. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí ń kérora nítòótọ́, ẹ̀rù ń bà wá, kì í ṣe nítorí tí àwa ń fẹ́ jíjẹ́ aláìwọṣọ, Ṣùgbọ́n kí a lè wọ̀ wá ní aṣọ, kí ìyè kí ó lè gbé ara kíkú mì. Ǹjẹ́ ẹni tó ṣe wá fún nǹkan yìí ni Ọlọ́run, ẹni tó sì fi àkóso ẹ̀mí fún wa pẹ̀lú. Nítorí náà, àwa ní ìgboyà ní ìgbà gbogbo. Àwa sì mọ̀ pé nígbà tí àwa bẹ ní ilé nínú ara, àwa kò sí lọ́dọ̀ Olúwa. Nítorí pé nípa ìgbàgbọ́ ni àwa rìn, kì í ṣe nípa rírí. Mo ní àwa ní ìgboyà, àwa sì fẹ́ kí a kúkú ti inú ara kúrò, kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Olúwa. Nítorí náà, àwa ń dù ú pé bí àwa bá wà ní ilé tàbí a kò sí, kí àwa kí ó lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Nítorí pé gbogbo wa kò lè ṣàìmá fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọ̀nnì tí ó ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tí ó ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
A wà ní ojú ewé ìkeje nínú ìwé ètò ìsìnwó wa. Kí Olúwa tó pẹ̀lú yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Olódùmarè, ẹni tí ó dá àwọn àyànfẹ́ rẹ̀ pọ̀ nínú ìdàpọ̀ àti ẹgbẹ́ mímọ́ kan ní ara ọmọ rẹ̀, Kristi Olúwa wa, jọ̀wọ́ fi ìmọ́lẹ̀ àti àlàáfíà fún ìjọ rẹ ní Paradísè àti ní ayé yìí. Àmín. Fífúnni kí gbogbo àwọn tí a ti wẹ̀nù mọ́ nípa ikú àti àjíǹde ọmọ rẹ Jésù Kristi Olúwa wa lè di òkú sí ẹ̀ṣẹ̀ àti ààyè sí òdodo, àti nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí àwa lè ré ikú kọjá sí àjíǹde rẹ̀ ológo. Àmín.
Fún àwọn ènìyàn rẹ ní àlàáfíà àti ìdáríjì, kí a bá lè wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo àti ní ìdákẹ́jẹ́, kí àwa lè sìn ọ́ pẹ̀lú ọkàn kan.
Ọba Dr. Rufus Adéyẹmọ Adédìgbò Alábísí tọ̀ òní ti wá lọ ní àwọn members of the main council seated. Kábíyèsí o, ẹ ṣe bàbá, lórúkọ Jésù àti apẹ́ lórí kábíyèsí wa o, àtàpẹ́lẹsẹ̀ wọn, èrùkẹ̀rẹ̀ ẹgbẹ́ òkèlè láàfin wọn, ògbó Ọlọ́run tó máa fara hàn láyé wọn. Mo ti kí gbogbo pátápátá. Let me appreciate the family of Akintoye. Gbogbo ẹ̀yin Akintoye, ẹ̀ka ilé àkàbí tí ẹ wà. Wọ́n máa ń pè ká ilé àyà tẹ́lẹ̀ rí. One to go. Àwọn ọmọ màmá Juliana Olúbùsọ́lá Akintoye nìyẹn. The Lord will bless you in Jesus' name. Bẹ́ẹ̀ ti ẹ̀yà arúgbó yín, ọmọ rẹ̀ lábẹ́ tẹ́ yìí ṣe o. Ẹ ò ní kú ní rèwerèwe o. Ẹ ó dàgbà, ó dàgbò. Mi ò tí ì bàbá. Ẹ sọ fún mi bàbá máa wá bí lẹ́yìn. God will give you strength. Shall be well with us in Jesus' name. Ẹ má bínú sí mi, mo fẹ́ ṣe SMT, you are representing the present governor. I want to appreciate you for coming. Ẹ jẹ́ ká kí gómìnà wa o. Your Excellency, ní SMT, Your Excellency, we appreciate you for coming. God bless you richly in Jesus' name. Àwọn tí mi ò mọ̀, Ọlọ́run mọ̀ yìí. I will not be mentioning one after the other. Ṣé bàbá ló dé? Bàbá Akintoye, we appreciate you. The Lord will uphold you in the name of Jesus Christ. Ẹ pàtẹ́wọ́ fún bàbá. Mi ò mọ bàbá sójú rí, èyí ni mo wá mọ bàbá physically, bẹ̀ẹ̀dá máa ń ka ọ̀rọ̀ wọn nínú pépà.
A máa ń lórúkọ wọn, especially on Yorùbá Nation, Odùduwà Nation. Baba, God continue to strengthen you in Jesus' name. Bẹ́ẹ̀ ti dàgbà, ẹ ó túbọ̀ darúgbó sí o. Lórúkọ Jésù, ẹ̀ ní darúgbó ẹ̀ sí o. Okun àtagbára yín, Ọlọ́run á máa tún ṣe o. Mo kí yín pé ẹ̀kọ́ ara fẹ́ra kù. Lórúkọ Jésù, ọdún àjẹnà síra o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá jókòó. Ẹ jẹ́ kí bàbá jókòó. Àwọn cameramen, ẹ má jẹ́ kó ru mú bàbá. Olùdá fàgbàlagbà. And let be seated. Ẹ má bínú pé orúkọ wa díẹ̀. Gómìnà wa, His Excellency Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, wọ́n ti ra AC sínú bí pẹ̀lú ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn. Àti rí inú mi dùn pé pàtẹ́wọ́. Ó ku generator tá a máa fi power ẹ̀. Iná wa ò gbé, wá ti gbélé lákàn máa kù lásán ni. Àwa ní generator owó ńlá, wọn ní ká lọ ra 400 kVA. So ìyẹn la rí àrówó ẹ̀. So Ọlọ́run lè fọwọ́ tó ẹ̀wọ̀n gan tó jókòó tì mí láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 kó lọ gbé generator kan wá. Iṣẹ́ kókó fún mi lówó ẹ̀. Mi ò ní fẹ́ kó jẹ́ pé màá yọ owó ọkọ̀ lára owó yẹn kan lọ gbé wá, kó kàn gbé dé. Màá pe bíṣọ̀bù, bíṣọ̀bù wa mi ṣí, màá dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. God can use you. It shall be well with us in Jesus' name. Ẹ kàn ní pé next option tá a bá máa ṣe, wọ́n ló ro ògùn. Màá wá sọ pé lágbájá, yàtọ̀ fún gómìnà tó ṣe léyìí o, ẹnìkan ló tún fúnra ní generator tá a fi power ẹ̀. Ìjọ yẹ kó lè máa rówó epo anytime tá a bá ti ń ṣe program eléyìí. The Lord will uphold us in Jesus' name. Ẹ jẹ́ kí a jókòó. Cameraman, kindly sit down. Àkókò láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí. Amen.
Ayérayé, ayérayé, níbo ni wọ́n ti fẹ́ lò ayérayé rẹ̀? Ayérayé, ayérayé o, níbo ni wọ́n ti fẹ́ lò àìnípẹ̀kun rẹ̀? Ayérayé, ayérayé, níbo ni wọ́n ti fẹ́ lò ayérayé rẹ̀? Ayérayé, ayérayé o, níbo ni wọ́n ti fẹ́ lò àìnípẹ̀kun rẹ̀? Ilé ayé yìí ó lọ díẹ̀ díẹ̀, àwọn ayé wa lọ́kàn kò sí. Olówó bá kú, ọ̀dẹ́ni tálíkà á kú. Ọ̀mọ̀wé á kú, bẹ́ẹ̀ làwọn máa kó pèlú lọ. Ẹni tó dára bí ewé nínú ayé yóò fàyè èyí sílẹ̀. Ẹni tó sì kúrú ó tó burú jáì. Lọ́jọ́ ọjọ́ kan ò yóò fàyè yìí sílẹ̀. Lọ́jọ́ tí kú bá ń bọ̀, ìwọ ọ̀rẹ́, níbo ló ń lọ? Mo máa ń bèrè. Lọ́jọ́ tí kú bá ń bọ̀, níbo ló ń lọ? Ṣé nínú iná, nínú àjọ ikú, láti pèsè sílẹ̀ ò fáwọn ẹlẹ́ṣẹ̀, pẹ̀lú bàbá àwọn tá ń pè ní Sátánì, àbí níbi iye ìyè àìnípẹ̀kun? Ìwọ ọ̀rẹ́ mi, ó dákun dáhùn sọ̀rọ̀ rẹ o, ìbò ni wọ́n ti fẹ́ lò àìnípẹ̀kun rẹ? Ẹni bá máa débi ìsinmi, ó ní láti gba Jésù.
Àti ìgbé ayé ìwà mímọ́ àti ìjọsìn wọn. Àwa sì bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ wípé nínú àánú rẹ àti ní ìfẹ́ ńlá àti agbára rẹ, kí o fi fún wọn gẹ́gẹ́ bí àwa ohun rere gbogbo tí ìwọ ti pèsè sílẹ̀ nípasẹ̀ ìfẹ́ mímọ́ rẹ, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Olúwa, ẹni tí ó ti kọ́ wa pé ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run àti pé àwa kò ní ibùgbé wa láti lè máa gbé ìṣòro àti ẹrù ìrìn àjò wa fúyẹ́ kan níhìn-ín, fífún wa kí òǹgbẹ ìlú náà tí à ń lọ lè máa gbẹ wá, kí àwa kí ó lè máa faradà á, kí a sì máa forí tì í títí dé òpin ní agbára Jésù Kristi Olúwa wa. Gbogbo ìjọ, jẹ́ ká jọ gbàdúrà tó gbẹ̀yìn. Olúwa, ṣe àtìlẹ́yìn fún wa ní ọjọ́ gbogbo nínú ayé wàhálà yìí títí a ó fi dàgbà, tí a ó darúgbó, tí làálàá ayé yóò dópin, tí iṣẹ́ wa yóò bùṣe. Nígbà náà, Olúwa, nínú àánú rẹ, fún wa ní ibùgbé ìgbàlà, ibi ìsinmi mímọ́ àti àlàáfíà ní ìkẹyìn nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Praise the Lord. Ó dà pé inú wa ò dùn tó. Ṣé ká jìyà o? Ẹ̀yin màmá. Shall we raise her? Ṣé ká jìyà? Ẹ́ ká jí. Inú àwọn èèyàn ò dùn. Ẹ wá ṣí bó sí ẹ, ẹ̀yin àfàdúrà jagunjà ká bẹ̀rẹ̀ iṣẹ́ o. Tábàdẹ̀ ti jí, anybody gbọdọ̀ sá o. Praise the Lord. Báyìí, mo fẹ́ pé ẹ̀yin ọmọ, ta ló fẹ́ bá ìjọ sọ̀rọ̀? The gift for the church. What you want to use to immortalize your mother. Let one of you come out and say something before we do the thanksgiving.
Ẹ káàsán. Please permit me to speak English. Ẹ káàsán. Excuse me. On behalf of the family of our beloved, irreplaceable mother, Mrs. Julia Olubusola Akintoye, we would like to gift the church 2 million naira to help with the work with the children, particularly for the children of the church. Thank you so much.
God bless you. Ẹnìkan náà wọ́n lọ yẹn. God bless you. Wọ́n náà máa fún ìjọ ní ₦2 million. Mo rò pé bóyá àwọn ọ̀rẹ́ wọn wà bí wọ́n fẹ́ help wọn. Ẹ ti padà sáyé yìí. Is anybody want to assist there? So wọ́n lè fẹ́ gbówó yẹn lọ 10 or 20 million. God bless you. Before we do the Thanksgiving, I want to invite His Excellency, the Governor of Ekiti State, ably represented by the SSG. Mama, I want you to address the church. Let's clap as His Excellency come forward. Ẹ pàtẹ́wọ́ náà. Ẹ ṣé o. That's number one citizen of the state.
Our fathers in the Lord, the Lord will continue to strengthen you. Your Excellency, The former governor and former minister of Federal Republic of Nigeria, the House of Assembly members, the church, the congregation. His Excellency Governor Biodun Abayomi Oyebanji is unavoidably absent here due to the exigency of his office. But because of the importance of the burial of our mama, Mama Akintoye, he sent me here to represent him. He sent his condolences, as has already done, to the children, our daddy, Baba Akintoye, the family, the congregation, and the church at large. So may the soul of Mama rest in peace. Thank you so much.
Àtẹwọ́ fún Jésù. We appreciate the governor. God continue to bless him and his tenure will to witness peace and joy in the name of Jesus Christ. His Excellency J.K. Fayemi, you want to Governor has spoken. I heard. Torí kí n má lọ jump protocol. God bless you. So you may want to say one thing or the other because of your closeness to the family. That's why that is pé ìwà fẹ́ sọ̀rọ̀ kì í ṣe bóyá as governor now. The governor has spoken. Orúkọ Jésù á dára fún ọ. The family has spoken. One of jọjọ ní 2 million. Mi ò wẹ́n ara wọn ọ̀rẹ́ wọn tó fẹ́ support wọn. I don't know. I know some of you want to support them and raise the banner of Christ up the more. Anybody? All right. If there's no, we want to do the Thanksgiving now. We want to do the Thanksgiving. Ẹ̀yin ọmọ màmá, ẹ má bọ̀ níwájú. Ushers kindly give us offering bags. Má bọ̀ níwájú. Where are the offering bags? Undertakers, where are you? Undertakers, àwọn kẹ́ bá wa sún màmá sí ẹ̀gbẹ́. Mi ò fẹ́ kí bí fúnjù. Múná lọ. Choristers, where are you? Give offering bag everybody.
Àti kò ní àjẹ́ láyé.
Ẹ fi ọrẹ tí yín sí.
Àti kò ní àjẹ́ òye. Ọjọ́ kan ní bàbá yóò pè wá. Pé ọmọ bàbá kò wá sílé. Ọjọ́ kan ní bàbá yóò pè wá. Pé ọmọ.
Kí a gbàdúrà, ẹ kúnlẹ̀. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ọmọ màmá yìí. A dá ògo àti ọlá padà sọ́dọ̀ yín fún àǹfààní tẹ́ ẹ fún wọn láti gbẹ̀yìn ìyá wọn. Olúwa, gba ọpẹ́ wa. Mo súre fún yín lónìí, bí ẹ ti gbẹ̀yìn ìyá yín, ọmọ rẹ yóò gbẹ̀yìn yín. Lẹ́yìn ìsìnkú màmá yín, ipá ọ̀tá, ipá ayé kò ní borí yín. Àṣẹ ìtẹ̀síwájú àti májẹ̀mú ìrọ̀rùn lórúkọ Jésù bóyá kó wọnú ayé yín. Lẹ́yìn ìsìnkú màmá yín, ẹ ò ní wọnú ìdè, ẹ ò ní wọnú ìnira, ipá ayé kò ní dààmú yín. Ẹ ó máa ti ipá dé ipá, ẹ ó máa ti ìṣẹ́gun dé ìṣẹ́gun. Ọ̀rẹ́ tẹ́ mú Ọlọ́run ló tẹ́wọ́ gbà á lórúkọ Jésù. Àwọn ọmọ yín lórúkọ Jésù wọn ò ní kú lójú yín o. Àṣẹ àti májẹ̀mú Ọlọ́run kó darapọ̀ mọ́ ayé yín. Ẹ ó máa tẹ̀síwájú, yóò sì dára fún yín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Ohun tó bá dára kó rà fọ́mọ rẹ̀. Ẹ̀wọ̀n tó bá dára kó rà fún tirẹ̀. Ohun tó bá dára kó rà fọ́mọ rẹ̀. Ẹ̀wọ̀n tó bá dára kó rà fọ́mọ rẹ̀.
God bless you. Mo fẹ́ kí bàbá Professor Akíntóyè kan wá síwájú ká gbàdúrà fún wọn. Àwọn máa kàdúrà dúró sẹ́yìn wọn. Ẹni ká mi lọ níbi bàbá wa nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sì kàn ní.
House of Assembly, representing the Speaker of the Ekiti State House of Assembly. Honorable Adegbite, you're welcome. God bless you. Okay, Honorable Akeem Jamiu, former Deputy Speaker of the State House of Assembly, we appreciate you for coming. Okay, Honorable Abimbola Sholake from Oba constituency. God bless you. Are you from Oba? Ibo níbẹ̀? Ẹ́ Ọ̀tún Èkìtì ìyẹn kú o. Ọmọ onílẹ̀ tí a gbẹdọ ọmọ bàbá alájọ díẹ̀. I taught in Oba Grammar School in 1994. I'm from Ọ̀sùn Èkìtì. God bless you. Bákan náà mo kí Honourable Adaramodu Tony from Ekiti South West. Mo kí Honourable Tọ́pẹ́ Lóńgẹ́ from Ọ̀yẹ́ Local Government. Honourable Babatunde Fawẹ́kun from Ido. Honourable Karim Agunbiade from Ekiti West. Prince Barrister Adewole Adebayo, SDP presidential candidate in 2023 from Ondo State. You're welcome. God bless you richly. Lórúkọ Jésù àtọ́lọ́run ò ní fi yín sílẹ̀ o. I want to appreciate the Yoruba Council of Elders, the president of the council, Chief G. Bade Oyekan, represented by YCA, the Secretary General, Engineer Ogunwole. Very God bless you, Baba. Thanks for coming. Bákan náà, mo kí Ẹ̀ẹ́dà Níyì Ajíbólú, ó yẹ kékeré lẹ́ẹ̀kan. Mo lẹ́ àbẹ́yìn kọ́ mo fẹ́ sanra. God bless you, Gbàdé Táyà sanra. Ẹ̀ẹ́dà Níyì Ajíbólú representing the president of the Ekiti Council of Elders, that's Professor Joseph Oluwasanmi. That is welcome. God bless you mightily in the name of Jesus Christ. Mo kí Mama wa Mrs. Adejobi. Mama is here. The first school that Mama work, where Mama work as head teacher. The head mistress is here from that staff school, Obafemi Awolowo University, Miss Adejobi. Mama, you're welcome. Okay, God bless you, ma. So I want to recognize you. And mo kí mama wa Chief Mrs. Abike Balogun. Mama Balogun, ṣé wọ́n ti lọ ní? Mama Abike Balogun, mo kí Professor Makinde, I want to appreciate you for coming. Ọ̀túnba Olú Akínọlá, you're welcome. Princess Olúfúnkẹ́ Akínọlá, akínyìn àwọn ìjọ yìí nìyẹn. Mo kí gbogbo orí adé tó wà láàrin wa. Mo kí Ewé Ọ̀fàdó. Ẹ má bínú, ẹ̀yin ló yẹ kí n rọ́ kí. Ẹ má bínú bóyá torí pé kábíyèsí láàfin. Mo kí gbogbo yín o. Kábíyèsí o, we appreciate you. It shall be well with you in Jesus' name. All members of Ewe Council, Ọlọ́gọ̀tún Ọ̀fọ́gọ̀tún, àwọn ìwé, àwọn olórí wà bí yìí, ọ̀pá àṣẹ wọn dẹ̀ wà bí yìí. Lórúkọ Jésù, á dára fún yín o. Bákan náà, mo kí His Royal Highness Ọba Tajudeen Ọ̀làríwájú Bákàrẹ̀. We appreciate you, sir. Mi ò mọ bàbá tó jókòó sẹ́bà ọ̀dọ̀ yìí, bóyá ara àwọn high chief náà ní. You're welcome, sir. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tí mi ò tí kì í, I want to appreciate all of you, especially the priests in the church. Mo kí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n wà bí Venerable Olútìmí Ọ̀ṣọ́, wọ́n ti wá, wọ́n ti lọ, wọ́n ní assignment bí kan. Reverend Adébáyọ̀ ST, you're welcome. Reverend Bakare, you're welcome. Reverend Kano Oyemade, you're welcome. Evangelist Babalola, you're welcome. Evangelist Mrs. Akinlade, you're welcome. Mama Akinlade Àṣẹ o. And all others, gbogbo ẹ̀yin akọrin, we appreciate you for coming. The bodies, we appreciate you. The managers, all ushers, we appreciate you, and the instrumentalists, it shall be well with you all in Jesus' name. The media crew, we appreciate you. Bó ti jẹ́ pé òkè sọmọ ìjọba ẹ wá lọ́la ọ̀kẹ́ wá bá wa record church. God bless you. The representative of His Royal Majesty Ọba Ìbàrà Òkè ọ̀nà wà bí ìjọba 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 tẹwà, we appreciate you.
Lọ́wọ́ kí kábíyèsí wa ní apẹ́ lórí o, bàtà apẹ́rẹ́ sí. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, especially gbogbo all members of the I mean, the political functionaries among us, we appreciate you for coming. Shall be well with you in Jesus' name. Ẹ̀yin gbogbo ìdílé Akíntóyè pátápátá, Akínyìn o. Ẹ̀yin ìyàwó àlùfáà, mo rí pé Mrs. Bákàrẹ̀ wà bẹ́ẹ̀, Mrs. Adébáyọ̀ wà bẹ́ẹ̀, Mrs. Oyèmádé wà bẹ́ẹ̀, Màmá Ọ̀ṣọ́ kan wà bẹ́ẹ̀. Màmá Ọ̀ṣọ́, we appreciate you. Dr. Mrs. Ọlájọbí kò tí ì dé, ó lọ represent wa níbi kan torí òkú mẹ́ta náà ṣe ní ṣọ́ọ̀ṣì lẹ́ni. Wọ́n ṣe kan ní Àfàọ̀, wọ́n ṣe kan ní Ìkólé lọ́rọ̀. Àwọn afọwọ́n gbára wa sí àwọn kan lọ sọ yẹn, àwọn tó àlùfáà kan tó lọ Ìkólé ó ti dé báyìí, àwọn tó lọ ibi tó kù òun ti dé. Wọ́n tó appreciate everybody. Gbogbo ìjọ káàdì dúró.